Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́. Dúpẹ́ fún ìyìn rẹ̀ nínú ayé wa, ẹni máa Ísírẹ́lì gba ọpẹ́. Wọ́n tó pọ̀ nípa tí agbára wọ́n tún gba agbára lọ́wọ́ lágbèéká fún oore ọ̀fẹ́ rẹ lórí ayé wa yìí. Ẹni máa Ísírẹ́lì, Olúwa gbọpẹ́, Olúwa gbà yìí. Bàbá jàre ọ. Láàárọ̀ yìí, ní agbára ńlá, lọ́wọ́ ìṣẹ́gun ńlá, yìn ààrẹ lógo, a ó sì gbé ọ̀gá, a ó sì yàn lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa tó lùgbàlà wa, àmín. Ọlọ́run bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Jésù, ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún wa. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ agbára rẹ̀ lórí ayé wa sẹ́. Ẹ ká dúpẹ́ fún ohun tó ń ṣe. Ó ṣe Ọlọ́run ìmọ́lẹ̀. Ó ṣe Ọlọ́run ìgbàlà lórí ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù máa ṣe o. Àwọn tó pọ̀ nípa tí agbára wọ́n tí ní gbogbo agbára lọ́pọ̀ láfi gbogbo ọpẹ́ wa fún àárọ̀ yìí. Fún ohun tí ìwọ Ọlọ́run ṣe. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó ṣe o. Ó tún jẹ́ ibi ìsádi fún wa, ibi agbára wa. Ẹ ká dúpẹ́ fún ààbò rẹ̀, ìpamọ́ àti oore ọ̀fẹ́ èyí tó fún wa ní àárọ̀ yìí pé Ọlọ́run ó ṣe o. Ẹ ká dúpẹ́ orí gbogbo orí rẹ̀ lórí ayé wa. Ẹ ká dúpẹ́ fún àǹfààní èyí tí Ọlọ́run fún wa yìí. Ẹ ká dúpẹ́ fún ohun tó ń ṣe o. Ọlọ́run á fi ọpẹ́ fún ọ. Ọlọ́run á fi ìyìn fún ọ. Ọlọ́run á fi ògo fún ọ. Ọlọ́run á fi ọpẹ́ fún ọ fún oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ ńlá Jésù lórí ayé wa ní ọ̀nà wa gbogbo, nínú ilé wa, lórí ẹbí, lórí iṣẹ́. Ẹ ká dúpẹ́ pé Ọlọ́run ó ṣe. Wọ́n tó jẹ́ agbára fún wa, wọ́n tí gbogbo ọpẹ́ yẹ fún, wọ́n tí gbogbo ìyìn yẹ fún, wọ́n la fi gbogbo ọpẹ́ wa fún ọ. Ta ló yẹ ká gbéga bí kò ń ṣe ìwọ Ọlọ́run? Ta ló yẹ ká ga bí kò ń ṣe ìwọ Bàbá lókè? Somebody lift your voice and begin to bless the Lord. Ẹnìkan gbóhùn rẹ̀ sókè kó yìn ín fún oore ọ̀fẹ́ àánú èyí tá a rí gbà, fún oore ọ̀fẹ́ ààbò rẹ̀ lórí ayé wa. Ẹ ká dúpẹ́ orí gbogbo pé Ọlọ́run mi ò mọ̀ ṣe o. Ẹ̀dá mi, mo mú ọpẹ́ wá. Mo fi ìyìn fún ọ fún oore rẹ lórí ayé wa. A fi ìyìn fún ọ. Jésù, ọmọ Ọlọ́run alààyè, a yìn ọ́. Somebody exalt the Lord. Ẹnìkan gbóhùn rẹ̀ sókè kó ẹ ká yìn ín fún oore Ọlọ́run lórí ayé wa, fún oore Ọlọ́run ní ọ̀nà wa, fún lórí iṣẹ́ wa, fún oore Ọlọ́run ní ilé wa, fún oore rẹ̀ lórí wa, lórí ọ̀nà wa gbogbo. Ẹ ká fi ọpẹ́ fún Ọlọ́run yìí, ọba tó jẹ́ igi ọgbà wa, ọba tó jẹ́ ààbò fún wa, ọba tó jẹ́ Ọlọ́run fún wa. Ẹ ká dúpẹ́ fún ohun tó ti pinnu láti ṣe fún wa lónìí. Ẹ ká dúpẹ́ oore gbogbo, oore ẹ̀, oore rẹ̀ gbogbo, oore rẹ̀ gbogbo lórí ilé wa, lórí ẹbí wa, lórí ọmọ. Somebody appreciate him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ò ṣeun. Jésù, mo mú ọpẹ́ fún ọ. Jésù, a mú ìyìn wá fún ìwọ Ọlọ́run. A dúpẹ́ oore gbogbo, oore rẹ nínú ilé wa sẹ́, oore ilé wa lórí ẹbí wa, oore rẹ nínú ayé wa, nínú ayé àwọn ọmọ. Somebody exalt him. Ẹ ọpẹ́ fún Olúwa nítorí pé ó ṣeun, nítorí pé àánú rẹ̀ dúró láéláé. Ọba tó jẹ́ ààbò fún wa, ọba tó jẹ́ agbára fún wa, ọba tó jẹ́ ibi ìrànlọ́wọ́ wa. Jésù ṣeun, Jésù ṣeun, Jésù a yìn ọ́, Jésù a gbé ọ ga. Ẹ ká dúpẹ́ oore yìí, oore Ọlọ́run lórí ayé wa, oore Ọlọ́run lórí ilé wa, oore Ọlọ́run nínú ilé wa, oore Ọlọ́run lórí iṣẹ́ wa, oore Ọlọ́run nínú ayé àwọn ọmọ wa, oore Ọlọ́run ní gbogbo ọ̀nà. Ẹ ká dúpẹ́ fún oore rẹ̀. Jésù ṣé. Ẹ ká dúpẹ́ oore rẹ̀. Jésù ṣé. Ẹ ká dúpẹ́ àánú rẹ̀. Ẹ ká dúpẹ́ ààbò rẹ̀. Ẹ ká dúpẹ́ ọwọ́ agbára rẹ̀. Ọwọ́ ẹ̀yìn rẹ̀ nínú ayé wa sẹ́. Somebody thank him. Lift your voice and appreciate him. Give that honor to the King. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run yìí.
Oore rẹ̀ lórí ayé wa. Oore rẹ̀ lórí iṣẹ́ wa. Oore rẹ̀ nínú ayé ọmọ wa. Ẹ ká dúpẹ́. Jésù ṣé o. Jésù ṣé o. Wọ́n la fi ọpẹ́ wa fún. Ta ló yẹ ká tún gbéga bí kò ṣe ìwọ Ọlọ́run? Ta ló yẹ ká gbéga bí kò ṣe ìwọ Bàbá lókè? Ẹ ká dúpẹ́ oore gbogbo. Ẹ ká dúpẹ́ àǹfààní gbogbo. Ẹ ká dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀ èyí tí ó wá sí ìmúṣẹ. Ẹ ká dúpẹ́ fún ìyanu rẹ̀ èyí tí ó fún lónìí. Thank you, Father. Ọlọ́run mi ò ṣé o. Ọlọ́run mi, mo yìn ọ́. Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á fi ọpẹ́ fún ọ. Ọlọ́run á fi ìyìn fún ọ. Ọlọ́run á dúpẹ́ lọ́wọ́ rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká fẹ̀mí ìmoore níwájú rẹ̀ sẹ́. Ẹ ká fẹ̀mí ìmoore Ọlọ́run. Ẹ ká dúpẹ́ oore gbogbo fún àǹfààní ńlá, fún oore ọ̀fẹ́, àánú èyí tá a rí gbà lójoojúmọ́, fún oore ọ̀fẹ́, àánú lórí ayé wa, lórí iṣẹ́ wa, lórí ọmọ. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Ọlọ́run a mọ rírì rẹ. Jésù ṣé. Ọlọ́run a mọ rírì oore rẹ. Dúpẹ́ bẹ́ẹ̀. Ẹ ká sọ fún pé a mọ rírì oore rẹ. Ọlọ́run ṣé. A mọ rírì oore rẹ. Ọlọ́run ṣé. A fi ìyìn fún ọ. A fi ìyìn fún ọ. A fi ìyìn fún ọ. Fún ààbò yìí, fún ọwọ́ agbára yìí, fún ọwọ́ ògo yìí. Ọba tí òjò bàjẹ́, ọba tí òjò dàrú mọ́ wa lọ́wọ́, ọba tí ò jẹ́ kó rí bí ayé ṣe rò ó. Ọ̀tá rò bẹ́ẹ̀ pé kó bàjẹ́. Ọ̀tá rò bẹ́ẹ̀ pé kí ayé ẹni má gbèrí. Ọ̀tá rò pé kó dàrú yányányán. Ọ̀tá rò pé ká má rí mú, ká má rí ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká fi ọpẹ́ fún Ọlọ́run yìí. Ẹ ká fi ìyìn fún Jésù yìí. Olúwa ṣeun. Ọlọ́run mi ò ṣé o. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á fi ọpẹ́ fún ọ. Ọlọ́run á fi ìyìn fún ọ. Owó Olódùmarè á gbé ọ ga fún ohun tó ń ṣe, fún ìyanu rẹ ní ọ̀nà wa, fún ìyanu rẹ nínú ayé wa, fún ìyanu rẹ nínú orí iṣẹ́ wa, fún ìyanu rẹ nínú ayé ọmọ wa. Ọlọ́run ṣé o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká fi ẹ̀mí ìmoore hàn. Ohun tí Ọlọ́run fẹ́ nìyẹn. Pé ní ìgbà gbogbo tá a bá wá síwájú òun, kò ṣe pé ká wá pa ohun tá a fẹ́ nìkan, ṣùgbọ́n ohun tó ti ṣe, kó wá lè tún wá ṣe ohun tuntun. God wants us to acknowledge him. Ọlọ́run ò fẹ́ ká fọwọ́ rọ̀ sẹ́yìn, ká tì òun síbi kan pé kí ló wá ṣe. Ọlọ́run ò fẹ́ o. Ọlọ́run fẹ́ ọkàn tó mọ̀ọ́re. Ọkàn tó mọ̀ọ́re. Kò sí nǹkan tí ó sì ṣe tá a bá rò dáadáa, kí lọ́lọ́run ò ṣe? Ó ní kò sí ohunkóhun tá a rí gbà sọmọ tó ọmọ téèyàn bí ni, tàbí ọkọ, tàbí iṣẹ́, tàbí ilé. Ó ní kò sí ohunkóhun tí a gbà bí kò ṣe pé a fi fún wa ni. Bẹ́ẹ̀ ni, pastor, mo strong, I'm a strong woman, I'm a strong man. Ah, mo make effort gan. Ah, ó ti o níwájú Ọlọ́run yìí. Ah, ó ní kò sí ohunkóhun tí èèyàn ní lónìí bí ó ṣe pé a fi fún láti ọ̀run wá. Ó ní kò sẹ́ni tó rí ohunkóhun gbà. Ọ̀rọ̀ yẹn is a very big word that everyone should acknowledge it and also return the glory to God. Tí gbogbo èèyàn bá ń rò pé, ah, kò tí mo gbà wọ́n fún mi ni o. Ó tọ́ sí ní ìkẹyìn èèyàn á sọ pé kò sí ohunkóhun náà tí èèyàn gbà nítorí kò sí ohun tí èèyàn á mú kúrò láyé yìí. Ìyẹn sọ pé wọ́n fún wa ni, kì í ṣe tiwa. Wọ́n tẹ bẹ́ẹ̀ ni, wọ́n fún èèyàn ní gbogbo nǹkan tí èèyàn ní láyé, wọ́n fún èèyàn ní olùtọ́jú lèèyàn. Bẹ́ẹ̀ ni, ìdí tí èèyàn fi wá dúpẹ́ fún ẹni tó fún èèyàn ní láti wá mọ ẹni, láti wá mọ orí ẹni yìí, láti wá fi ẹ̀mí ìmoore hàn fún ẹni tó fún wa. Bẹ́ẹ̀ ni, ẹni tó fún wa ní àlàáfíà, ẹni tó fún wa ní iṣẹ́ yẹn, ẹni tó fún wa ní ilé yẹn, ẹni tó fún wa lọ́mọ, ẹni tó fún ọ lọ́kọ, tó fún ọ láyà, tó fún ọ láṣeyọrí yẹn. Ẹ wọ́n láwọn dá ọpẹ́ yẹn padà fún, á dá ìyìn yẹn padà fún, á sọ nípa rírì orí rẹ̀. Ọlọ́run o ṣeun, o ṣeun fún mi o. Mo mọ rírì orí rẹ o. O ṣe nínú ayé mi. Mo mọ rírì orí rẹ o. O ṣe fún ọmọ mi. Mo mọ rírì orí rẹ o. O ṣe lórí iṣẹ́ mi. Mo mọ rírì orí rẹ o. Jésù, o ṣe ní gbogbo ọ̀nà.
Ní gbogbo ọ̀nà ló ti ṣe. Ìdí tá a fi dá ọpẹ́ padà fún ọ láàárọ̀ yìí nìyẹn. Lift your voice, appreciate him. Tell him that you appreciate what he's doing in your life. Thank him. Give that honor to the Lord. Let's say to him, Father, we appreciate you. Jehovah God, we give all the glory to you, to your name, to your grace, to your blessing, to what you are doing in our life. Fún ohun tí ìwọ Ọlọ́run ṣe nínú ayé wa. Ọ̀rọ̀ wa tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Ẹ wo ọjọ́ òní, ó bá ọ láyé, ó tún bá ọ láyè rẹ. Ọba tí ò jẹ́ kí orí ẹni dàrú. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ń gbé ayé bẹ́ẹ̀ tí ò gbáyé mọ́. Ọba tí ò jẹ́ tí wàá rí bẹ́ẹ̀. Ọ̀tá rò, kò sí ohun tí ọ̀tá ò rò, kò sí ohun tí ọ̀tá ò rò fún ayé ẹni, pé kó dàrú, pé kó dojú délẹ̀, pé kéèyàn kú, pé kéèyàn da gbogbo, kí gbogbo ẹ̀ bàjẹ́, gbogbo ẹ̀ lóró, ṣùgbọ́n náà ni ò jẹ́ ẹ̀. Kí ọ̀tá fẹ́ kó dojú délẹ̀, ọ̀tá fẹ́ kó dàrú pátá, ọ̀tá ò tiẹ̀ fẹ́ kéèyàn rí ibi gbé, ọ̀tá ò fẹ́ kéèyàn rí ibi wọ̀. Gbogbo ohun bí gbogbo yẹn ni ọ̀tá rò fún ayé wa. Ẹ jẹ́ kí n ba ayé ẹ̀ jẹ́, ẹ jẹ́ kí n da ayé ẹ̀ rú, ẹ jẹ́ kí n dojú ayé ẹ̀ délẹ̀. Gbogbo ẹ̀ lóró, ẹ jẹ́ kí n pa gbogbo ẹ̀ lóró. Ọlọ́run ni ò gbà. Ẹ dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń pa Ísírẹ́lì mọ́, èyí tó jẹ́ aláàbò fún ayé àwa yìí, ẹni tí ń pa wá mọ́ tí èyí tó gbé, ọba tó ní ètò rere fún ayé wa. Somebody lift a voice and say to him, "My Father, I appreciate you. My Lord, I return all the glory back to you." Ọlọ́run mi, mo dá gbogbo ògo padà fún ọ torí pé wọ́n ló dó tì mí. À wọ́n ló jẹ́ bí ọ̀tá ṣe rò tí wọ́n ló jẹ́ orí bẹ́ẹ̀, wọ́n ló jẹ́ orí bẹ́ẹ̀ fún ayé mi. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ó ṣeun o. Ó ní ká fi ọpẹ́ wọ́n, ó ní ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí pé ó ṣeun, nítorí pé àánú rẹ̀ dúró láéláé. Ọ̀rọ̀ rẹ̀ ló sọ bẹ́ẹ̀. Ó ní ẹ jẹ́ ká fi ọpẹ́ fún Olúwa nítorí pé Olúwa ṣeun, nítorí pé àánú Ọlọ́run yìí ó dúró láéláé. Màmá, mo fẹ́ kó fi ọpẹ́ fún Ọlọ́run. Mo fẹ́ ká dá ọpẹ́ padà fún Jésù yìí torí pé ó ṣeun yìí o, torí pé àánú rẹ̀ ó dúró láéláé. Ọlọ́run, mo yìn ọ́ torí pé ó ṣe, torí pé àánú rẹ̀ dúró láéláé. Ọlọ́run, mo yìn ọ́ torí pé ó ṣe fún mi, àánú rẹ̀ dúró láéláé. Ọlọ́run, mo dúpẹ́ torí pé ó ṣe fún ayé ọmọ mi, àánú rẹ̀ dúró láéláé. Ọlọ́run, mo dúpẹ́ torí pé ó ṣe lórí ilé mi, àánú rẹ̀ dúró láéláé. So lift your voice and bless the Lord. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹnìkan jẹ́ ká fi ọpẹ́ fún Jésù. Jésù ṣeun, Ọlọ́run ó ṣeun, ó ṣeun nínú ayé mi bàbá, ó ṣeun lórí iṣẹ́ mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ní ọpẹ́ ò kì í pọ̀ jù níwájú Ọlọ́run. Ká fi gbogbo èyí sọ pé Ọlọ́run ó ṣeun, ó ṣeun, ó ṣe, ó tó bẹ́ẹ̀. Ká fi gbogbo èyí dúpẹ́, ó tó bẹ́ẹ̀. Ẹ wá wo gbà tó ti ń bá ayé wa bọ̀. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ayé wa ò sì sú. Bùkátà gbogbo, ohun tá à ń fẹ́, all our needs, ohun tá à ń béèrè, ọdún ẹ̀ náà ni kò sì sú Ọlọ́run. Ẹ wá wò kó wáyé pé ènìyàn làwọn ń fọ̀rọ̀ ayé wa lò láti jọ ìṣe, kò tí ń sọ wa. Bàbá ti yọ lọ́ọ̀kan, yóò ti túlẹ̀ eré tètè. Hallelujah. Tó wáyé pé ènìyàn là ń fọ̀rọ̀ ayé wa lò láti jọ yìí, ènìyàn là ń sọ nípa ọmọ fún, là ń sọ nípa ọkọ fún, ọkọ mi, aya mi, ẹ ọmọ, iṣẹ́ yẹn, owó ilé, owó ọkọ̀, ọ̀rọ̀ school, gbogbo ẹ̀ làwọn ń fọ̀rọ̀ ayé wa sùn yẹn, á mà sùn ẹ o, á sùn, á sùn. Ọba tí ọ̀rọ̀ wa ò sú, ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run, mo dúpẹ́ pé ọ̀rọ̀ mi ò sú ọ. Ọlọ́run, mo dúpẹ́ pé ọ̀rọ̀ kò sí bó ṣe lè tó, kò sú. Kò sí bó ṣe lè tó, ó fẹ́ ràn wá lọ́wọ́. Kò sí bó ṣe lè ga tó, ó fẹ́ dó tì wá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó ṣé o, ọba tó ọ̀rọ̀ mi ò sú. Ah, Ọlọ́run, mo yìn ọ́ torí pé ọ̀rọ̀ mi ò sú ọ. Ah, màkàlì màsáyà màkàlì. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run, mo dúpẹ́ fún torí pé ọ̀rọ̀ ayé mi ò sú. Gbogbo tá à ń fẹ́, òun la ń béèrè. Olùpamọ́ wa, olùjí wa, olùpèsè wa, òun la bánidárò, òun la báni ṣe, olùgbàlà wa, wà lọ́wọ́ ìyà. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run, mo yìn ọ́ o, ọba tí ò jẹ́ kí ọ̀rọ̀ mi sú. Àìlè kó ṣàtàlì mẹ́kó ibi àṣàtàlìà. Somebody and appreciate the Lord. Your voice and give that glory to the King. Ọba tí ò jẹ́ kí ọ̀rọ̀ mi ò sú. Olódùmarè, ọ̀rọ̀ rẹ ò sú. Ọlọ́run ò ṣeun o.
Ọ̀rọ̀ mi ò sọ. Èyí ó máa yìn ọ́ o, bàbá o. Èmi yóò máa yìn ọ́ o, bàbá. Ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi yóò máa yìn ọ́ o, bàbá. Èmi yóò máa yìn ọ́ o, bàbá. Èmi yóò máa yìn ọ́ o, bàbá o. Ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi yóò máa yìn ọ́ o, bàbá. Ọwọ́ rẹ dà. Kábíyèsí tó ṣe nínú ayé rẹ o. Alágbára gíga Ọlọ́run mọ́lẹ̀. Kò ṣe Olódùmarè bàbá mímọ́. Aládé wúrà ọba ńlá. Kábíyèsí tó pọ̀ nípa tágbára. Kábíyèsí tó pọ̀ nípa tágbára. Óyá óyá, èmi yóò máa yìn ọ́ o, bàbá o. Àwa yóò máa yìn ọ́ o, bàbá o. Ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi yóò máa yìn ọ́ o, bàbá. Bóyá dúpẹ́, àwa yóò máa yìn ọ́ o, bàbá o. Èmi yóò máa yìn ọ́ o, bàbá o. Ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́. Àwa yóò máa yìn ọ́ o, bàbá. O ṣé Olúwa, o ṣé, o ṣé Olódùmarè, o ṣé lórí iṣẹ́, o ṣé lórí ọmọ, o ṣé lẹ́nu iṣẹ́ o ṣé lórí àjì, o ṣé ní gbogbo ọ̀nà, o ṣé. Óyá óyá, àdúpẹ́, àmúwá. Àwa yóò máa yìn ọ́ o, bàbá o. Èmi yóò máa yìn ọ́ o, bàbá o. Ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi yóò máa yìn ọ́ o, bàbá. Àwa yóò máa yìn ọ́ o, bàbá. Óyá óyá óyá, àwa yóò máa yìn ọ́ o. Àwa yóò máa yìn ọ́ o, bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó gbà ọ́. Ó ṣé o Jésù Olúwa o. Ọlọ́run mi ò ṣe é. Ẹlẹ́dàá mi, mo yìn ọ́, mo yìn ọ́ fún oore gbogbo. Kábíyèsí, mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́. Ìwọ tó pọ̀ nígbà tí agbára. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́ yìí o. Dúpẹ́ lọ́wọ́ alágbára yìí. Dúpẹ́ lọ́wọ́ olùwòsàn ńlá. Dúpẹ́ lọ́wọ́ abániṣe òde ọ̀run. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á fi ọpẹ́ fún ọ. Ọlọ́run á fi ìyìn fún ọ. Jésù ṣé. Jésù ṣé lórí iṣẹ́. Jésù ṣé nínú ilé. Ó ṣé nínú ayé àwọn ọmọ gbogbo. Kábíyèsí, ó ṣé o. Ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé o. Ọlọ́run gbàlà, ó máa ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Olúwa, mo yìn ọ́. Olúwa, mo júbà rẹ, ìbà. Olúwa, mo júbà rẹ. Ológo dídán, ẹlẹ́rù níyìn. Olúwa, mo júbà rẹ. Olúwa, mo júbà rẹ. Ìbà.
Dídán ẹlẹ́rù níyìn. Olúwa, mo júbà rẹ. Ìbà Jésù. Olúwa, mo júbà rẹ. Ìbà kábíyèsí. Olúwa, mo júbà rẹ. Ológo dídán ẹlẹ́rù níyìn. Olúwa, mo júbà rẹ. Júbà Ọlọ́run, yẹ ká júbà Ọlọ́run fún oore tó ṣe o. Júbà Ọlọ́run fún yẹ ká júbà Ọlọ́run. Jésù ṣe o. Máa fìyìn fún ọ, mo fìyìn ògo. Mo fi ògo àtọ́pẹ́ fún ọ. Jésù ṣe o, Jésù ṣe o. Ọlọ́run gbà ló ṣe o, Ọlọ́run gbà ló ṣe o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ ká jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa níwájú rẹ̀ sẹ́. Let's acknowledge our sin before the Lord. Ẹlẹ́ṣẹ̀ ni wá. Ó ní gbogbo àìṣòdodo ní ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ kan ò jù kan lọ níwájú Ọlọ́run, ìjìyà rẹ̀ ló yàtọ̀. Hallelujah. Ẹ̀ṣẹ̀ kan ò jù kan níwájú Ọlọ́run. But ìjìyà ẹ̀ yàtọ̀. Even in the physical life, ìjìyà yàtọ̀. Ẹ lọ gbé ìbọn tó lọ rob àtẹni tó ń wọnú ilé. Ẹ̀ṣẹ̀ náà ni, ṣùgbọ́n ìjìyà ẹ̀ yàtọ̀. Bẹ́ẹ̀ náà níwájú Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ lẹ̀ṣẹ̀ ń jẹ́, ṣùgbọ́n ìjìyà rẹ̀ ó yàtọ̀. Hallelujah. Ẹ jẹ́ ká wá mọ ara wa níwájú Ọlọ́run pé Ọlọ́run, mo mọ ẹ̀ṣẹ̀ mi o. Èmi ẹlẹ́ṣẹ̀ yìí, mo tọ̀ wá o. Èmi tí ò yẹ láti tó sọ̀rọ̀ láti kí èmi tí mi yẹ láti béèrè kankan lọ́wọ́ rẹ̀, mo máa tún wá nípa ọ̀rọ̀ ayé mi. Olúwa, dáríjì mí. Ọlọ́run, mo tọ̀ wá. Let's begin to ask the Lord, the Lord God of heaven, to forgive every sin that may be in our heart, in our life. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ. Èmi ẹlẹ́ṣẹ̀, mo tún tọ̀ wá. Èmi ẹni tí kò yẹ, mo tọ̀ wá láti wá bá ọ. Ẹ pe orúkọ Jésù dáadáa, ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, èmi ẹlẹ́ṣẹ̀ tọ̀ wá. Olúwa, dárí àìṣedéédé mi jì mí. Wọ́n rán orúkọ Jésù dáadáa. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run, èmi ẹlẹ́ṣẹ̀ ìtúwá o. Èmi ẹni tí ò yẹ yìí, mo tún tọ̀ wá. Èmi ẹni tí ò tọ́ ẹ o, ẹlẹ́ṣẹ̀ ni mí, Olódùmarè. I'm a sinner, O God. Acknowledge your sin before the Lord. Tell him that you have sinned against him. Ask the Lord for the forgiveness of that very sin. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo ṣẹ̀ èrò nínú ìwà, nínú ìṣe àti nínú èrò mi. Mo ṣẹ̀ sí ọ, mo mọ̀ bẹ́ẹ̀. Mi ṣe tó yẹ kí n ṣe tó. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni mi ṣe. Ọlọ́run, mo ṣẹ̀ sí ìwọ Ọlọ́run. Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. Somebody ask the Lord for that forgiveness of the Lord. Ẹ ká sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run pé kó dáríjì wá, kó dárí àìṣedéédé jì wá. Ẹ pe orúkọ Jésù dáadáa. The Lord God of heaven to forgive every sin that may be. Ẹ sọ fún Jésù, Olúwa, dáríjì mí, èmi ẹlẹ́ṣẹ̀, mo tọ̀ ọ́ wá, èmi ẹni tí ò yẹ láti wá bá ọ, èmi ẹni tí ò yẹ láti ké pè ọ́. Somebody pray and ask the Lord. Èmi ẹni tí ò yẹ láti wò ọ́. I come to you, O God. Mo tọ̀ ọ́ wá o. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, dáríjì mí. Olúwa, dáríjì mí. Ọmọ Ọlọ́run, lanu, ẹ gbàdúrà. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, dáríjì mí. Ẹ pé Jésù dáadáa. Olúwa, dáríjì mí. Pa ẹ̀ṣẹ̀ mi, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Sọ fún Jésù, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Forgive me all my sins. Ask the Lord to cleanse you from that iniquity. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run, dáríjì mí. Jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí, kó sọ mí dẹni ọ̀tọ̀. Let your blood cleanse me. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ mí. And ask the Lord that the blood of Jesus to wash you. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ mí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé mi. Ọmọ Ọlọ́run, lájá lánàá gbàdúrà, ká sọ fún Ọlọ́run.
Kí ẹ̀jẹ̀ Jésù yìí kó wẹ ayé wa. That the blood of the Lamb, ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn yìí kó wẹ ayé wa lónìí. Ọmọ Ọlọ́run, orúkọ Jésù, wá fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ ká sọ fún Jésù. Olúwa, sọ mí di ẹni ọ̀tọ̀. Olúwa, tú mi ṣe. Olúwa, tú ọkàn mi ṣe. Olúwa, tú èrò mi ṣe. Olúwa, tú ayé mi ṣe. Olúwa, tú ọ̀nà mi ṣe. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run, tú mi ṣe lónìí. Ask the Lord that Lord should cleanse you. Olúwa, tú mi ṣe. Somebody pray that prayer. Pé kí Ọlọ́run kó tú wa ṣe. Olúwa, tú mi ṣe. Olúwa, tú ayé mi ṣe. Olúwa, tú ọ̀nà mi ṣe. Olúwa, tú mi ṣe. Sọ mí di tirẹ̀, ẹ̀mí rẹ̀ kó wá jọba nínú ayé mi. Ẹ ká sọ fún Jésù pé kí ẹ̀mí Ọlọ́run kó wá jọba nínú ayé wa. Ẹ pe orúkọ Jésù dáadáa pé kí ẹ̀mí Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá, kó wá gbàkóso ọkàn mi. Ẹ sọ fún wa, gbàkóso ayé mi, ẹ̀mí mímọ́. Ẹ pe olólè ràn wá lọ́wọ́. Is the one that will help us. Jésù náà sọ pé òun ó rọ olùtùnú. Ẹ ó mọ̀ pé kò sí nǹkan tá a lè dá ṣe. Ó mọ̀ pé kò sí ohun tá a lè dá ṣe. Òun náà sọ pé òun ó rán olùtùnú sí wa. Òun ó rán olùtùnú sí ayé wa. Òun ó rán olùtùnú. Ẹ pe orúkọ Jésù. Máa bọ̀ wá, ẹ̀mí mímọ́, nínú ayé mi. Máa bọ̀ wá, agbára Ọlọ́run, sínú iṣẹ́ mi. Ẹ̀mí máa bọ̀ wá sínú ọ̀nà mi gbogbo. Ẹ pe orúkọ Jésù mi tẹ wá sẹ́ pé kí ẹ̀mí Ọlọ́run máa bọ̀ wá, kó wá jọba lọ́wọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Láti borí ogun láyé tàbí láti ṣẹ́gun ọ̀tá, kì í ṣe nípa agbára ènìyàn, kò ṣe nípa agbára Ọlọ́run. Kò sí bí èèyàn ṣe lè borí ogun, kò sí bí èèyàn ṣe lè borí ọ̀tá láyé láti pé Ọlọ́run gbé ayé ẹ náà wọ̀. Wá pe orúkọ Jésù. Olúwa, gbé mi wọ̀. Ẹ o, tó bá ti gbé wa wọ̀, òun ní ìjà ìjà yẹn. Tó bá ti gbé wa wọ̀, òun ní fún wa ní ìṣẹ́gun yẹn. Ẹ wá pe orúkọ Jésù. Ọlọ́run alààyè, wá gbé mi wọ̀, wá gbé mi wọ̀, wá gbé ọmọ mi wọ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa Jésù kàtórí mi pàtàlíà. Ẹ pe Olúwa, wá gbé mi wọ̀. Olúwa, wá gbé mi wọ̀, wá fi ọkàn mi ṣe ibùgbé. Ó ní àlejò náà kanlẹ̀kùn, ó ní pè wọlé. Àlejò tó kanlẹ̀kùn yẹn tí ṣe Jésù, wá wọnú ilé mi, wọnú ọkàn mi wá, máa bọ̀ wá. Ọlọ́run lanu pé Jésù. Let the Holy Spirit enter. Let the power of the Lord fill our heart. Kí ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè yìí kó wá gbé ọkàn wa wọ̀, wá gbé mi wọ̀, wá gbé wọ̀, wá gbé mi wọ̀, wá gbé mi wọ̀, wá gbé mi wọ̀. Olúwa, wá gbé mi wọ̀. Olúwa, wá gbé mi wọ̀. Ọmọ Ọlọ́run lanu. Olúwa, wá gbé mi wọ̀. Olúwa, wá gbé iṣẹ́ mi wọ̀. Ẹ̀wọ̀n tó bá ti gbé ayé ẹni wọ̀, ogun èṣù ṣẹ́nu. Tó bá ti gbé ayé ẹni wọ̀, ọ̀nà ńlá. Ẹ pe orúkọ Jésù. Olú Ọlọ́run alààyè, mo ní wá gbé mi wọ̀, wá gbé ilé mi wọ̀, wá gbé ayé ọmọ mi wọ̀, wá gbé ọ̀nà mi wọ̀. Somebody, that God should empower you. The Lord Jehovah God to fill you. Ní orúkọ Jésù, wá gbé mi wọ̀ fún wẹ́ńkàtórí màsíkàtà. Orúkọ Jésù, Olúwa gbé mi wọ̀, Olúwa gbé mi wọ̀, Olúwa gbé mi wọ̀, Olúwa gbé mi wọ̀, Olúwa gbé mi wọ̀. Ẹ bèrè fún pé kọ́lọ́run kó gbé yín wọ̀ ní. Olúwa, gbé ayé mi wọ̀. Ẹ sọ fún kọ́lọ́run kó gbé yín wọ̀. Ẹ sọ fún Jésù, ayé mi ń pè ọ́, wá gbé mi wọ̀ Ọlọ́run. Olúwa, wá gbé mi wọ̀. Olúwa, wá gbé iṣẹ́ mi wọ̀. Olúwa, wá gbé ọ̀nà mi wọ̀. Olúwa, wá gbé ayé mi wọ̀. Olúwa, wá gbé ilé mi wọ̀. Ẹ pe orúkọ Jésù. Gbé mi wọ̀ nínú agbára rẹ. Orúkọ Jésù. Ask the Lord to empower you. Olúwa, gbé mi wọ̀ ní orúkọ Jésù. Olúwa, gbé mi wọ̀. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa, wá gbé mi wọ̀. Olúwa, wá gbé ayé mi wọ̀. Olúwa, wá gbé ọ̀nà mi wọ̀. Ẹ pé Jésù dáadáa fún ìpín Ọlọ́run gbé wa wọ̀ sẹ́. Empower me, empower me for victory. Gbé mi wọ̀ fún ìṣẹ́gun lónìí ní orúkọ Jésù. Olúwa, gbé mi wọ̀. Ẹ gbàdúrà, ẹ bèrè fún agbára ńlá yẹn, agbára ńlá yẹn tí èèyàn fi ń borí, agbára ńlá yẹn tí èèyàn fi ń borí ogun, agbára tí kò ṣeé mú, kò ṣeé wò lójú, agbára tí èèyàn fi borí ẹran ara, agbára tí èèyàn fi borí ẹ̀ṣẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olú Ọlọ́run alààyè, wá gbé mi wọ̀, wá gbé mi wọ̀, wá gbé mi wọ̀, wá gbé mi wọ̀, wá gbé mi wọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Báwo lọ́lọ́run ò ṣe ní gbé wa? Ọlọ́run mi lè gbé wọ̀. Èmi nígbàgbọ́ pé nígbà tí ọkàn yẹn bá ṣípayá fún ẹ̀mí mímọ́, Ọlọ́run á fún wa. Kò ní ṣe pé I don't think Holy Spirit has to do something that you have to struggle to get. Ẹ̀mí mímọ́, èmi nígbà wọ́n pé kò ẹ̀mí mímọ́ kò nídìí kéèyàn lọ sí school fún. Ohun tí èèyàn fi ń gba ìṣípayá ọkàn ni. Bẹ́ẹ̀ ni, ẹ̀mí mímọ́, ìṣípayá ọkàn ni èèyàn fi ń gbà. Ọlọ́run náà mọ̀ pé there is no way you can do it. Kò sí bí èèyàn ṣe lè ṣe o. Báwo lè ṣe lè ṣe? Ah, ó ti o kò possible nípa agbára èèyàn. Ọlọ́run kan mọ̀ pé nípa olùsọ fún àwọn ọmọ rẹ̀ pé ẹ lọ dúró ohun tí tẹ́ bá gba agbára o. Ó mọ̀ pé àti ṣèfẹ́ ọmọ gan kò ń ṣe èèyàn. There is no way you want to do it. Kò possible. Báwo lè fẹ́ possible nínú ayé táwa yìí? Ah, kò easy. Hallelujah. Ọlọ́run gan so Ọlọ́run kò ní is like a soldier tó lọ sójú ogun tó wá pé máa lọ dídé tó bá ti débẹ̀ kó wá ṣáà máa mọ́wọ́ rẹ lọ àti bàtà rẹ kó máa lọ. There's a provision for a military man, for the commandant or ẹni tó ń lógun. So Ọlọ́run náà mọ̀ pé inú ayé yìí kò ṣeé gbé pẹ̀lú asán. So pé kéèyàn wọ̀nyàn ní agbára yẹn, ìṣípayá ọkàn ni. Bẹ́ẹ̀ ni, kò nídìí pé 10 step to kíní kan. Ṣí ọkàn rẹ payá ni, jẹ́ kí ọkàn rẹ fẹ̀, yóò wọlé wá tó mọ̀ pé nǹkan tí èèyàn fi lè borí nìyẹn. Ta lè yàn níwájú Sátánì? Ah, ta èèyàn lásán? Ah, ah, Sátánì tó mú áńgẹ́lì mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, tó mú áńgẹ́lì mọ́lẹ̀ ní ẹ jẹ́ pé èèyàn rẹ̀, ah, ìfákùn kan ló ti tó. Ẹ porúkọ Jésù. Olúwa gbé mi wọ̀, gbé mi wọ̀ fún ìṣerere. Olúwa gbé mi wọ̀ ní orúkọ Jésù fún àṣeyọrí. Olúwa gbé mi wọ̀ fún tàtàlẹ̀ láti sọ̀. Olúwa gbé mi wọ̀ láti tẹríba. Olúwa gbé mi wọ̀ lórúkọ Jésù láti tẹ̀lé ọdún pin. Ẹ pè fún agbára yẹn, agbára tí ò ṣe é mú yẹn o. Olúwa gbé mi wọ̀. Èmi náà fẹ́ dẹni ọ̀tún, fẹ́ dẹni ọ̀tọ̀ ní orúkọ Jésù. Ó yẹ, ó yẹ, ó yẹ, màmá, béèrè fún agbára ẹ̀ máa tó kó blando sí kí ó lọ bẹ́ẹ̀. Somebody pray, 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 pray. Ẹ béèrè fún agbára yẹn o. Agbára, agbára látòdì ọ̀run wá. Agbára ní orúkọ Jésù tó máa ń dá ogun padà sórí ológun. Agbára tó máa ń dá ìpè padà sórí elépè, kò ń sọ̀rọ̀ ẹnu. Agbára tó máa ń dá ogun padà sórí ológun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo sọ fún mi kò mo ní kò ń sọ̀rọ̀ ẹnu. Mo ti sọ fún yín pé mo ti rí àwọn méjì tó ń lérí mọ́ra wọn báyìí. Mo àárọ̀ báyìí náà jọ ń lérí mọ́. Máa pa ẹ́, máa finish ẹ̀, máa check ní kan. Ìjọ kẹta, there are many things that can happen. Ó lè jẹ́ pé ẹ sọ pé coincident ní nǹkan kan ṣẹlẹ̀ sí ẹni yẹn ni. Ó possible, I will not dispute that, it's okay. Ṣùgbọ́n ohun tẹ́mi kọ̀ rí ni pé mo rí pé àwọn méjì ń lérí mọ́ra wọn. Màá finish ẹ o, màá finish ẹ ń bì. Kò sí sọ̀rọ̀ pé wàá finish ẹ lọ́yọ̀ ọ̀dá tí o kò yẹ kó finish rẹ̀, ó yọ kókó tì. Ọjọ́ kẹta, ọjọ́ kejì, wọ́n ti rush ẹni ẹ lọ hospital. Kọ́sẹ̀ yẹn tó parí, ó lọ. Èmi ẹgbẹ́ débẹ̀ láti lọ gbàdúrà fẹ́ ni Olúwa ní kò tí lè tí pé kò sí kankan. Àárọ̀ ọjọ́ ìlà fún wo àwọn méjì tán lérí máa finish ẹ o, máa finish ẹ, máa ayé yìí máa pa ẹ, máa ṣe kíní kan. Irọ́ ló pa, irọ́ ló pa, irọ́ ló ṣe kíní kan. Kò ṣe kan gidigbadigbà lọ́rọ̀ ṣe lọ kó tó mọ̀ ọjọ́ kẹta àbíjọ́ ó ti lọ. Hallelujah. Ẹ ò mú ayé ta wà nìyẹn. Gbé mi wọ̀, bàbá, gbé mi wọ̀, gbé mi wọ̀, bàbá, gbé mi wọ̀. Agbára ńlá ńlá tó gbé Jésù wọ̀ ní ọjọ́ wọn ni, bàbá, gbé mi wọ̀. Bóyá bóyá, gbé mi wọ̀, bàbá, gbé mi wọ̀, gbé mi wọ̀, bàbá, gbé mi wọ̀. Agbára ńlá ńlá tó gbé Jésù wọ̀ ní ọjọ́ wọn Tí ayé ò lè dí lọ́nà. Agbára tí ayé ò lè dí lọ́nà, Olúwa gbé wọ̀ mí. Tí èèyàn bá ti tí ayé ẹni bá ti gbàgbára, ìtẹ̀síwájú yóò ṣẹlẹ̀. Tí ayé ẹni bá ti gbàgbára, ọ̀nà yẹn á là. Agbára tí èèyàn fi ń là á já, agbára tí èèyàn fi ń yege, agbára tó yẹ yóò fi ń burú láyé. Ẹ pe orúkọ Jésù. Olúwa wọ̀ mí, Olúwa wọ̀ mí lágbára. Ìtòlíà nándòlíà sáìlì kólì sàtàlíà. Ẹ pe orúkọ Jésù. Agbára tí èpè àti lẹ́bọ̀lógún ràn, agbára tí àṣàsí ní orúkọ Jésù tí kì í mú. Oyá, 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 ẹ pe orúkọ Olúwa. Gbé mi wá, gbé mi wá, gbé mi wá, gbé mi wá. Olùgbàlà, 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 gbé ayé mi wọ̀. Agbára tí yàn fi ṣeré láyé, ní orúkọ Jésù, Olúwa gbé mi wọ̀. Agbára tí ń ba gbogbo ọwọ́kọ́wọ́ jẹ́, ní orúkọ Jésù. Agbára tí máa ń dá ìpè pa sórí elépè, agbára tí ń dá ọfà pa sórí ọlọ́fà, ní orúkọ Jésù, Olúwa gbé mi wọ̀. Olúwa gbé mi wọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Sọ fún Jésù, Ọlọ́run, jẹ́ kí gbogbo ìpinnu ọ̀tá lórí ayé mi bàjẹ́. Olúwa sọ di asán. Ọ̀tá ò ṣíwọ́ iṣẹ́ o. Ọ̀tá ń ro gbogbo ìgbà, kò ṣíwọ́ iṣẹ́. Ó wo bí tí kí mo tún lè ṣe fẹ́ nìyí o. Wọ́n rò ó ní pé ẹlòmíì wọ́n ti ro ta ẹlòmíì máa jù ẹlòmíì wọn láàárọ̀ ni wọ́n bẹ̀ ṣe carry out. Bíbélì sọ bẹ́ẹ̀ pé àwọn ẹni òkùnkùn á rò nínú, woe to him that is on his bed, tó ń ro ibi ní ìgbà tí ilẹ̀ bá mọ́. Àwa a bá carry assignment yẹn yá, a bá carry out. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti parí iṣẹ́ wọn lóru àná, ó kọ̀ra yẹ́kẹ́tẹ́ ló kù ní mọ́jú. Hallelujah. Bíbélì sọ bẹ́ẹ̀, kò ní ṣe ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni ní in the morning wọ́n á fẹ́ carry iṣẹ́ yẹn out. Ẹlòmíì wọn ti parí iṣẹ́ already. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run, gbogbo ìpinnu ọ̀tá fún ayé mi kọ́dún ètò parí, ìpinnu ọ̀tá fún ayé mi fún ọdún tó ń bọ̀, ẹ ò fẹ́ kún bẹ̀rẹ̀ sí fi lọ́lọ́run lọ́wọ́. Ìpinnu ọdún tí mà ní èèyàn ò tí wọ bẹ̀ rí. Ọdún tuntun lọ́ fi ń pè lọ́dún tuntun, èèyàn wọ bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ kò mọ̀, ọ̀pọ̀lọpọ̀ ò tiẹ̀ mọ̀. Ẹlòmíì tí ó jẹ́ pé ilẹ̀ sínú ọdún 2020 inú ọdún yìí kò mọ̀ tó wà fún ọdún yìí láti last year. Kò mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan mìíràn ṣẹlẹ̀ nínú ayé ẹlòmíì. Bẹ́ẹ̀ ni nígbà last year yẹn kò mọ̀ ní tí Sátánì ló fòun. Ọ̀pọ̀lọpọ̀ ti parí ìrìn àjò ẹnu ọdún yìí o. Bẹ́ẹ̀ ni last year kò mọ̀ ẹ o. Bẹ́ẹ̀ ni ẹ wá orúkọ ìdí tí yẹn fi ń gbàdúrà nìyẹn, tí yẹn fi ń fi ọ̀rọ̀ ẹ̀ lọ Ọlọ́run, torí pé Ọlọ́run tó mọ ohun gbogbo. Ẹ pé orúkọ Jésù. Ìpinnu ọ̀tá fún ayé mi, ìpinnu ọ̀tá fún lórí iṣẹ́ mi, ìpinnu ọ̀tá fún anú ọdún yìí, bọ́dọ̀ ìṣe kó ṣe kó ọjọ́ péréte tó kó ẹ kó tán yìí. Bàbá, gbogbo ìpinnu ọ̀tá fún ìrìn àjò mi fún ọdún tó ń bọ̀, Ọlọ́run, lórúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí di asán. Gbogbo agbá tí ń bani láyọ̀ jẹ́, gbogbo agbá tí ń da ọ̀nà ẹrú, gbogbo agbá tí ń mú ayé ẹni ṣẹrú, gbogbo agbá tí ń bani ní ayọ̀ jẹ́, ní orúkọ Jésù, ó yá, sọ di asán. Ọmọ Ọlọ́run, ẹ lanu, ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Làkàtólì mẹkúrà bàtàlíbà. Gbogbo ìpinnu ọ̀tá fún ayé mi, gbogbo ìpinnu ọ̀tá fún iṣẹ́ mi, gbogbo ìpinnu ọ̀tá fún ayé ọmọ mi, ní orúkọ Jésù. Gbogbo ìpinnu ọ̀tá fún ìrìn àjò mi nínú ọdún àti ọdún tó ń bọ̀, ní orúkọ Jésù. Gbogbo ìgbésẹ̀ àwọn ẹni òkùnkùn, ní orúkọ Jésù. Gbogbo ìgbésẹ̀ àwọn ayáléká, àwọn aládùúrà òdì, àìyèmẹ̀ ìwúra bàtà lùsùndòlìmíkú ṣèkìlìbíà bokoboroso kòtò bìkìtì makikiri bùtàndìyà liprodosuntolimikìtì bokobìrìbẹ́nìgàdà limbrondo sègbòtútìyà lẹ́pẹ́ndò sègbúà dùà, lórúkọ Jésù Kristi. Olúwa, Olúwa bàjẹ́ gbogbo àwọn aládùúrà òdì lórí ayé mi. Ẹlòmíì àdúrà òdì, ẹlòmíì kò yẹ pé àdúrà ló ń gbà, àdúrà ló sọ pé òun gbà o, ṣùgbọ́n nǹkan mìíràn fi ń kún. Hallelujah. Mo sọ fún yín nípa arábìnrin kan ẹ̀ ń pé ó ní brother àwọn pásítọ̀ ló ṣiṣẹ́ yẹn tó fẹ́ pa kejì. Bẹ́ẹ̀ ni, ó ní pásítọ̀ ni, ó ní pásítọ̀, ó ní bọ́dà àwọn yẹn wòlíì ni. Ìgbà tó wọn àtẹni yẹn jọ ń ṣe kìnìún kan, ó ní ẹlẹ́dẹ̀ làwọn fi finish ẹ̀. Bẹ́ẹ̀ ó fẹ́ ní ara ẹ̀ sọ tí mi kò pé story o, iwájú mi báyìí ló wà tó sọ. Ẹlẹ́dẹ̀ lọ́ finish, lọ́ fi finish ẹ̀ dànù, lọ́ fẹ́ pa kejì. Kí wọ́n sì gbà àdúrà ló lóun gbà lóun kú iṣẹ́ bọ̀ lẹ́dùn tiẹ̀ nìyẹn o. Ṣùgbọ́n àwọn aládùúgbò òdì, àwọn tó fẹ́ pa Pọ́ọ̀lù àti Pọ́ọ̀lù gangan, kò ń ṣe kèfèrí ni wọ́n o. Ẹ lẹ ẹ wo Bíbélì yẹn dáadáa. Ẹ tó àwọn tó fẹ́ pa Pọ́ọ̀lù yẹn, Tó ń fi wọn sínú àwẹ̀ yẹn, tó búra yẹn, tó ṣe àwọn onígbàgbọ́ náà, àwọn tó gbàgbọ́ náà nìyẹn tó fẹ́ pa pé àníṣe àwọn they are religious people, they are religious people tó fẹ́ pa àwọn máa finish ẹ̀. Ẹlòmíì tó ti gbàdúrà, tó ti lọ lé, tó pé tó ilé àdúrà, aládùá òdì ni ń wà. Mo sọ fún yín ní èèyàn kan tí wàá bá mi pé kí n jọ kí n máa gbàdúrà kẹ́nìkan kú. Ẹ ṣe bí ọ̀dọ̀ wòlíì ló bí ní kó wa sẹ́kẹ́ mi náà jẹ́ pé pátákátá nu tí mi náà ń kárí ẹ̀ bó ṣe bí iṣẹ́ àṣẹ bẹ̀rẹ̀ lórí ẹni yẹn nìyẹn. Bẹ́ẹ̀ ni mo sọ, ọ̀pọ̀lọpọ̀ náà sọ pé ní wòlíì làwọn náà lọ, màmá ẹ̀ ló ń yọ mí lẹ́nu, ọmọ ẹ̀ ní ìfẹ́ kó ṣe kíní kó ṣe kíní ẹ̀ wọ́n lè bá, and they will say it like torí Sátánì náà olùfisùn ni. Ẹni tó fẹ́ ṣe ayé ẹ̀ náà kò sọ pé ó máa ṣe eré, mo ní kẹ́ bá ń dojú ẹ̀ délẹ̀. No, kò ní sọ bẹ́ẹ̀ o. Olùfisùn ni. Ó bú mi ni, ó rẹ́rìn-ín, mo bèrè nǹkan lọ́wọ́ ẹ̀, kò fún mi. Òun ló rò pé òun ni kò jẹ́ kí n rógo lò. Ọ̀pọ̀lọpọ̀ ń bínú ayé rẹ torí pé ó rò pé wo ò jẹ́ kó rógo tòun lò. I have seen many people like that say, ah, so that's why èèyàn máa ń wádìí ohun gbogbo. Gbàtọ́ lè máa pé ẹni ẹni kò jẹ́ káwọn arógo lò lólé ológo ẹ̀ tán. Ó dẹ̀ pé tí ẹ pé Ọlọ́run kan ràn ẹni yẹn lọ́wọ́. Ẹlòmíín ń wò ó pé, ah, ìwọ ló jẹ́ kó kọ́nà tiẹ̀ ló fi ń gbógun tì ọ́, wo sí nǹkan kan, ìwọ ò máa tátà fọ̀ yanyan. Hallelujah. Ẹ ẹ ẹ bẹ́ẹ̀ ni pé kò jẹ́ káwọn arógo lò ní àwọn ọmọ tiẹ̀ ló ń ṣe rere, wọ́n bínú ògo, wọ́n rò pé ìwọ ló mú ògo tàwọn mọ́lẹ̀, ìwọ ò sì mọ nǹkan kan, jẹ́jẹ́ ara ló wà. Hallelujah. Bẹ́ẹ̀ ni ọbẹ̀ gbogbo ṣe tìṣẹ́ sáyé ẹlòmíì nìyẹn, torí pé ẹlòmíì rò pé òun ń ṣe ibi, ìwọ ò sì ṣe nǹkan kan. Olùfisùn á máa fẹjọ́ yàn sùn, ẹ màmá yẹn ni, àǹtí yẹn ni nà, àǹtí wo ni? Bẹ́ẹ̀ ni kò sì mọ nǹkan kan, jẹ́jẹ́ tiẹ̀ ló lọ pé àǹtí yẹn ni kò jẹ́ káwọn gbogbo lé tàn. Mo ti rí oríṣiríṣi, mo ti gbọ́ oríṣiríṣi bẹ́ẹ̀ rí, and I look at it, ah, ẹ tẹ́ ẹ sọ yìí mi nù bẹ́ẹ̀ àjọ ó tí ó ní kò jẹ́ kó ó ní gbogbo ẹ tí ń gbàdúrà òdì lórí ayé rẹ, Olúwa sọ dáadáa, ayé alẹ́ ká alẹ́ ni alẹ́ ayé ẹni pa lórúkọ Jésù. Olúwa sọ mọ́ wọn dasán. Ó dán kí ayé ẹni nísinmi. Ẹ pé orúkọ Jésù. Ó dán kí ayé ẹni nísinmi. Ẹ pé orúkọ Jésù. Olúwa sọ gbogbo ìmọ̀ta fún ayé mi tọdún ètò parí àtọdún tó ń bọ̀ níwájú mi yìí, Olúwa sọ dasán. Mi ì gbọ́dọ̀ banújẹ́ o, ayọ̀ mi ò gbọ́dọ̀ sọnù. Ó yẹ sọdàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ ńlá Jésù, Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára. Ikú nana makuka balada ló ń soko pẹ̀rú kẹtẹlẹgẹdẹ lẹ́mpróńdó sukotoya. Mo fọ̀rọ̀ ayé mi lọ́wọ́ lẹ́tọ́ kó dé gbogbo ìmọ̀ta fún ayé mi nínú ọdún ìgbọ́dún ìṣokó ṣe kú dẹ̀ kó parí nítorí mi wùsà tálíàdà bó ṣe kú díẹ̀ kọ́dún ètò parí, gbogbo ètò kó ní ànàmàkótayà, gbogbo alágbára tó kó lè rí ṣe, gbogbo àwọn ọ̀tá rẹ̀, gbogbo àwọn ẹ̀ka ènìyàn tó fẹ́ bà mí láyọ̀ jẹ́, Olúwa sọmọ wá dá sùn, Olúwa sọmọ wá dá sùn, Olúwa gbèdé wá jẹ́ ní orúkọ Jésù. Gbogbo ẹgbẹ́ tí ń gbẹ́bọ ní orúkọ Jésù, gbogbo ẹ tí ń gbẹ́bọ nítorí ayé mi ní orúkọ Jésù, gbogbo ẹ tí ń gbẹ́bọ nítorí ayé ọmọ mi ní orúkọ Jésù, alẹ́ nípa ènìyàn ní orúkọ Jésù, adọ̀nẹ́nirú ní orúkọ Jésù, adógógbé àtẹ ògórì ní orúkọ Jésù, agbógun ti ayé ẹni tí ń bẹ ní ìrìn àjò mi bàbá ní orúkọ Jésù, ìmọ̀ wọn Olúwa sọdásán. Gbọ́ àdúrà orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ bí Dáfídì ṣe gbà ń fẹ́ kó gbà. Olúwa gbà mí lọ́wọ́ ogun tó jù mí lọ yìí. Olúwa gbà. Dáfídì gbà ládùúgbà ni. Ó ní kọ́lọ́run kó gbà wọ́n lọ́wọ́ ogun tó ju òun lọ. Báwo ni kò ṣe ju olú ẹ lọ? Àwọn kan fò, àwọn kan ojú tí wọ́n ní ìwọ ní, àwọn ẹ̀mí wọn lójú mi láti rí nǹkan mi. Hallelujah. Kò ní kéèyàn sọ, I know that. Ẹlòmíràn kò tẹ̀ ní kò sọ fún wọn, wọ́n ti mọ̀, wọ́n á wádìí ni. Ẹ bá wọn wo ìrìn àjò ẹ, ẹ bá ń wo ọjọ́ ọ̀la ẹ ní ọjọ́ ọ̀la rẹ̀ dá o. Ìbí àwọn Jésù wọ́n rí ògo kan tó tàn ní ẹ wọ́n gbà àwọn àwòrán wọn, the wise men, the wise men, ìràwọ̀ kan tàn. There's something about it. Wọ́n sì fi lọ rà, wọ́n fi rà, wọ́n lọ fi àwọn celebrate the glory. Wọ́n dẹ̀ lọ fi ìràwọ̀ yẹn lọ ẹnìkan. Ẹni sọ pé ó ti ikú ni kó kú o. Bẹ́ẹ̀ náà ni Jésù sọ pé tó bá lè ṣe ilé ìsóhun, so the same thing náà ló máa ṣe, so kò change anything. It has been there and it's gonna be there forever. Ẹlòmíì ẹ̀rín rẹ̀ ló ń bí wọn nú.
Bó ṣe ń rẹ́rìn yẹn, ìwọ sì rẹ́rìn tiẹ̀ ni. Bó ṣe ń rẹ́rìn ẹ̀rín rẹ̀ pé ó rẹ́rìn àìkí pé ó tún dákẹ́ pé mi tí wọ́n bá wọn ṣeré ní ẹ jẹ́ kí n ṣe jẹ́jẹ́ ayé mi ni o. Ẹ bó ṣe ń dákẹ́, kí ló wá fẹ́ ṣe fún wọn? Akọ̀dá gbogbo yẹn á máa sọ̀rọ̀, kò ní sọ̀rọ̀, á máa wò ó gbéraga. Bẹ́ẹ̀ ni o tún sọ̀rọ̀ jù pé ẹ wọlé ló sọ̀rọ̀ jù, ló máa tún ló máa gbòsì. Praise the Lord. Kí lè rẹ fẹ́ ṣe fún ènìyàn? Bí Ọlọ́run wọ ọkàn ènìyàn, ó ní ọkàn èèyàn sì burú jáì. Ọlọ́run gangan tó dá èèyàn fún ara rẹ̀, kí ló dé? Ọkàn èèyàn, Ọlọ́run wo ọkàn èèyàn, Ọlọ́run tó ṣẹ̀dá èèyàn, ó wo ọkàn ẹni tó dá, ó sì rí pé ọkàn èèyàn burú jáì. Àbí èèyàn, ohun tó máa ń transform èèyàn, ó ní ẹ̀mí Ọlọ́run. That's why we need to allow. Báwa gan ṣe dúró yìí, tá a bá gbẹ ẹ̀mí Ọlọ́run láàyè, you be surprised what you can do. Bẹ́ẹ̀ ni mo sọ, you be surprised. Téèyàn bá gbẹ ẹ̀mí Ọlọ́run láàyè, èèyàn fún ara ẹ̀ bó ṣe dúró, èmi gangan ṣe dúró yìí, ah, you be surprised pé ah, eh. So ìdí tí yẹn fi gbẹ ẹ̀mí Ọlọ́run láàyè, because the Spirit of God transform your heart, renew you to a person in the image of God. Ohun tí ẹ̀mí mọ́ Ọlọ́run máa ṣe náà yàn nìyẹn, láti transform ọkàn yẹn. He said, "I will give you a new heart. I will take a stony heart away from you." Ohun tí ẹ̀mí Ọlọ́run ṣe nìyẹn. He regenerate, he renew your heart, he transform your heart to the image of him, your thought, your mind. Hallelujah. Bí èèyàn ṣe dúró, bí èèyàn ṣe pé I'm nice, I'm a quiet person, I'm a kìnìkan kìnìkan. Téèyàn bá gbẹ̀mí Ọlọ́run láàyè, ìdí téèyàn fi gbẹ̀mí Ọlọ́run, bí Ọlọ́run wọ ọkàn ènìyàn, ó ní ọkàn yẹn sì burú jáì. Ibi tó wá sọ pé ó ní ibi tó gún tó wá tí ó ní ara ilé ẹni tó tún mọ̀yàn ní ọ̀tá ni ogun ilé tó ń ta ọ̀ sí ogun ìta lónìí. Lórúkọ Jésù, kí Ọlọ́run kó ṣẹ́gun ẹ̀. Ṣàmín dáadáa, àmín. Bẹ́ẹ̀ kó ṣàmín dáadáa ní orúkọ Jésù. Ogun ilé èyí tí ń ta yí ẹni síta, Jósẹ́fù ara ilé ló tà á, Jésù ara ilé ló tà á. Bẹ́ẹ̀ ni ogun ilé èyí tí ń ta yí ẹni síta, ní orúkọ Jésù, èyí tí ayé ẹni fi ogun ta, lórúkọ tó fọwọ́sowọ́pọ̀, ẹ má bọ̀, ẹ bá ń dì lọ́nà, ẹ má jò ṣàṣeyọrí o, ẹ bá ń dì lọ́wọ́ mú, ẹ má jò rọ́ yọ lórúkọ Jésù. Gbogbo ogun ilé èyí tí ń ta ayé ẹni síta, lórúkọ Jésù, kó bẹ̀ sí wọlẹ̀, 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 kó bẹ̀ sí má, kó bẹ̀ sí wọlẹ̀, kó bẹ̀ sí wọlẹ̀, kó bẹ̀ sí wọlẹ̀, kó bẹ̀ sí wọlẹ̀, kó bẹ̀ sí wọlẹ̀ lórúkọ Jésù. Gbogbo ogun ilé tí ń ta ayé ẹni síta, lórúkọ Jésù, gbogbo ogun ilé tí ń di ayé ẹni lọ́wọ́, ní orúkọ Jésù, gbogbo ogun ilé tí ń lé ayé ẹni kiri, èyí tí ń ta ayé ẹni síta, ogun tó lọ́wọ́ ò ní gbọ́, tó lọ́wọ́ ò ní gbà, tó ò fẹ́ kí ayọ̀ yẹn ṣẹlẹ̀, tó ò fẹ́ kí ògo yẹn kú jáde, lórúkọ Jésù, Ọlọ́run tẹ̀rí ẹ̀ bá gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Mo ní Dáfídì gbà, Olúwa gbà mí lọ́wọ́ ogun tó jù mí lọ. Ojú gbàdúrà nìyẹn, ó jù lọ, torí pé ó jù lọ, níbo ni kò sá dé? Bẹ́ẹ̀ lógún yóò sì padà. Ó tún bẹ àwọn èèyàn lọ́wọ́, ẹ bá ń pa bọ́ yìí nà, ẹjọ́ ẹ bá mi pa bọ́ yìí. Hallelujah. Kí ló gbé sọ̀wọ́? Ẹ̀mí èṣù ni. Ẹni pé ìgbà tí ẹ̀mí Ọlọ́run filẹ̀, ìgbà tí ẹ̀mí Ọlọ́run filẹ̀. So a life of a man cannot be empty. You cannot be empty. Something has to occupy. There's not someone that's empty. Kéèyàn gbé ẹ̀mí Ọlọ́run láàyè, ọ̀kú gba ẹ̀mí rẹ̀ láàyè. Ẹ̀mí Ọlọ́run filẹ̀. Dáfídì tó rí torí ní tó ṣẹlẹ̀ sí Sọ́ọ̀lù, òun ló fi gbà ládùúrà ní Psalm 51 pé a tó o bá ń fẹ́ gbà kankan lọ́wọ́ mi, má gbẹ̀mí rẹ lọ́wọ́ mi o. Torí ó ti rí Sọ́ọ̀lù pé ayé ẹni di rádaràdá gbàtẹ́mi Ọlọ́run filẹ̀. Bẹ́ẹ̀ ni ó rí ni he saw it, ó fi sọ òun ló go and look at it: "Do not take your Holy Spirit from me." Ó mọ̀ tó ẹ̀mí Ọlọ́run bá ti kó ònú ayé yẹn, somebody is going to be a surprising thing. Yóò máa ṣe ohun tó yà yín lẹ́nu. Ẹ lè ṣe léyìí, ẹ lè ṣe léyìí, torí orí èèyàn tó ẹ̀mí Ọlọ́run kù lára rẹ̀ ni. The Spirit of God depart. But time over time of grace, Jesus said in his word, "I will not leave you and I will not forsake you." Thank you, thank God for the grace now of dispensation of the grace of God. Is there. Holy Spirit don't leave you. I know many people have such theories, all kind of stuff, but I know Ẹ̀mí mímọ́ kò kì í fìyàn lẹ̀. Ó lè dákẹ́, ṣùgbọ́n kò ń fìyàn lẹ̀. Now I'm talking about the time of grace now, but èèyàn lè silent, èèyàn lè pa kó má sọ̀rọ̀ mọ́, because once he gives instruction twice, say things, gentle spirit, you just kò ní fẹ́ olú ẹ̀ lẹ̀. I will not, Jesus said it, "I will not leave you nor forsake you." Not how bad you are, ó ti bad gan báyìí now, they can feel it. No, Jesus is there. No matter how you bad you are, Jesus will not leave you. To the last moment of our life, He's going to be there with you. But how much you allow Him, much it takes over in our life. Bó ṣe rí nìyẹn. Bí yẹn bá ṣe wá gbà láàyè, bẹ́ẹ̀ ni àwa gba gbogbo ààyè, á gba gbogbo ọkàn. Ààyè tí yẹn bá fún náà ni ó dùn sí. But He's there, He's there with you. So gba ìgbà kan, He's there. Just if you allow Him, just say that, oh, no. Ẹ orúkọ Jésù, Dáfídì gbà á, ó ní Olúwa gbà lọ́wọ́ ogun tó jù mí lọ. Ẹ̀sùn àti mọ̀gbà tó ti ń béèrè fún kiri yẹn, tẹ̀tí ń wọ́n àbáyọ yẹn, àdúrà wo lèmi ò tí gbà tán? Ẹ bá ṣe bá bẹ ṣe oríṣiríṣi àdúrà, àdúrà má wòrùn, má wọ̀sán, má jẹun funfun, má jẹ red, má jẹ kíní kan, àwẹ̀ méje, àwẹ̀ káwọ́ sókè, àwẹ̀ káwọ́ sílẹ̀, oríṣiríṣi tọ́pọ̀lọpọ̀ ti gbà. Ẹ wá orúkọ Jésù, Olúwa gbà mí lọ́wọ́ ogun tó jù mí lọ. Olúwa Ọlọ́run alààyè, Olúwa gbà mí lọ́wọ́ ogun èyí tó jù mí lọ yìí. Ohun tó yàn ò lè change fún ara rẹ̀, ó ju olú ẹ̀ lọ. Èyí tí mo fi tọ̀ Ọlọ́run wá rèé. Olúwa gbà mí lọ́wọ́ ogun tó jù mí lọ. Ó yẹ sọ́dàdúrà, orúkọ Jésù. Ohun tí ò padà yẹn o, ohun tí ò fi ọ́ sílẹ̀ yẹn, ohun tó lóun ò ní gbà yẹn, ohun tí ò fẹ́ tó tí àṣeyọrí yẹn dé, ohun tó fẹ́ kí ògo yẹn tàn, Olúwa gbà mí lọ́wọ́ ogun tó jù mí lọ yìí. Dáfídì gbàdúrà, ó ní, "Lord, deliver me." Liprando sai. Ọlọ́run sì gbà á, ó gbà á, Ọlọ́run gbà Dáfídì. Tó bá gbà Dáfídì, ẹ pe orúkọ Jésù, Olúwa gbà mí lọ́wọ́ ogun tó jù mí lọ. Ẹ sọ fún Jésù yẹn, Olúwa gbà mí lọ́wọ́ ogun tó jù mí lọ. Olúwa gbà ọmọ mi lọ́wọ́ ogun tó jù lọ. Olúwa gbà ilé mi lọ́wọ́ ogun tó jù mí lọ ní orúkọ Jésù. O tún fẹ́ mú ọdún tó ń bọ̀ nìyẹn o. Ní orúkọ ó ní kó gbà ọ́, ó dá kó padà lẹ́yìn rẹ̀ ní orúkọ Jésù. Ó dá kí ogun yẹn kó dogun ìgbàgbé ní orúkọ Jésù. Ó dá kí ìjà yẹn tàn ní orúkọ Jésù. Ó dá kí Ọlọ́run ọ̀run kó daṣọ àṣírí bò wá. Ẹ pe orúkọ Jésù, Ọlọ́run mi, gbà mí lọ́wọ́ ogun tó jù mí lọ, gbà mí. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Wẹ orúkọ Jésù, ẹnìkan gbàdúrà. Ẹ o, ohun tí mò ń wò yìí, mo fẹ́ kó gbàdúrà. Ó fẹ́ dàbí a thick skin, ó fẹ́ dàbí awọ tó nípọn, awọ tó nípọn, ó fẹ́ dàbí awọ tó nípọn, awọ, a thick skin. Ẹ orúkọ Jésù, wàá gbàdúrà. Mo ṣe ń wo kíní, ohun tí mò ń gbọ́ rèé: Olúwa gbà mí lọ́bẹ̀ májẹ̀mú tí ayé mi wà. Ọlọ́run gbà mí lábẹ́ májẹ̀mú tí ayé mi wà, lábẹ́ májẹ̀mú tí ayé mi wà yìí. Májẹ̀mú kan ní òní májẹ̀mú. Remember, a covenant is also is an agreement, is something that you consent to, is something that you agree with. The end of the Bible told us that can two work together except they agree? So if somebody is under a covenant, that means that the life of the person is yielding to it. Ayé ẹni ẹ̀ ń gbà fún ní àgbà tọ́lọ́run bá bàjẹ́. Ó ní, can two work together? Can ọ̀tá ẹ̀ńtọ́ pọ̀ orí ẹ̀ gbà ní. Hallelujah! Lórúkọ Jésù, orí rẹ̀ ò ní gbàbọ̀dẹ̀. Ẹ̀ńtọ́ tọ́ orí ẹ̀ gbà ní. Ọ̀pọ̀lọpọ̀ orí ẹlòmíì ti kọ ibi, orí rẹ̀ yóò kọ ibi yẹn, orí rẹ̀ yóò kọ ibi yẹn, orí rẹ̀ yóò kọ ibi yẹn. Gbogbo ibi tó máa fi wọ́n máa fi ń lo ayé ẹni ní ọ̀tá máa fi ń lo ayé ẹni ní o, wọ́n máa fi ń lọ̀yàn ní ẹlòmíì akọ orí ẹlòmíì akọ gbà á. Jẹ́rí, what we see is bigger things. What behind the scene or in the spiritual world is bigger than physical thing. I know many things, and I look sometimes, that it takes understanding. Sometimes we have go beyond, but I know, but there's something behind the scene.
There's something beyond a physical being that you see or what is happening around you. I know that. I know sometimes we want to go overboard, but when we look into scripture very well, we see that. Hallelujah. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù lábẹ́ májẹ̀mú tí mo wà yìí. Olúwa gbà mí. Olúwa gbà mí lọ́wọ́ májẹ̀mú lábẹ́ májẹ̀mú tí ayé mi wà. Tí èèyàn bá kú tó lọ sọ́tún tó ní ẹ̀mú yẹn ó bá ẹ̀jẹ̀ ṣiṣẹ́, ó bá ẹ̀mí ṣiṣẹ́, àgbàtọ́rọ̀ bá mú yàn kúrò. Can two agree? Can two work together? Can nǹkan lè ṣẹlẹ̀ except they agree? Orí rẹ ò gbúdọ̀ gbà fún, orí rẹ kò gbúdọ̀ gbà fún àbọ̀dé yẹn mọ́. Ayé mi ò gbúdọ̀ gbà fún ìtìjú mọ́. Ayé mi ò gbúdọ̀ gbà fún àìsàn yẹn mọ́. It said, can two work together except they agree? Mo kúrò lábẹ́ májẹ̀mú àṣetì, lábẹ́ májẹ̀mú àmúbọ̀. Ayé mi kúrò, ayé ọmọ mi kúrò. Oyè ọmọ Ọlọ́run lánàá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ayé mi kúrò lábẹ́ májẹ̀mú àmúbọ̀ yẹn, lábẹ́ májẹ̀mú ìtìjú, lábẹ́ májẹ̀mú ìgbèsè, lábẹ́ májẹ̀mú àṣetì. Oyè, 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 rapati karibakata. Lábẹ́ májẹ̀mú tí ò jẹ́ kí ayọ̀ kó máa gbẹ̀yìn ayé ẹni. Tí ayé ìkùsáìlì mi kú sáìlì ká. Lábẹ́ májẹ̀mú tí ò jẹ́ kí ayọ̀ kó gbẹ̀yìn ṣe rere àti ìdáwọ́lé ayé ẹni. Ẹ bí orúkọ Jésù gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Lábẹ́ májẹ̀mú tí ò ń fààyè gba ayé ẹni yẹn o, lórúkọ Jésù, ayẹyẹ kó kú mẹ́. Let your life begin to disagree with it. Say that amen. Orí rẹ ò ní gbàbọ̀dì mọ́. Ṣàmìlà gbọ́ lórí rẹ. Orí rẹ ò ní gbà, orí ọmọ rẹ ò ní gbà mọ́. Láti lórúkọ ní gbogbo ìṣẹ̀lẹ̀ yẹn, lórúkọ èyí tí ayé rẹ ò fẹ́, ọ̀run kọ̀ látòní lọ. Lórúkọ Jésù, ayé wa kọ̀ látòní lọ. Ayé ọmọ wa kọ̀ látòní lọ. Ayé ọkọ rẹ kọ̀ látòní lọ. Iṣẹ́ rẹ kọ̀ látòní lọ. Ní orúkọ Jésù, we reject it. We say no to it. To that sickness, to untimely death. Gbogbo tó máa ń ṣílẹ̀kùn fún ibi yẹn nínú ayé wa lónìí, èèyàn tí ń bẹ nínú ayé wa lọ lè kàtàlẹ́ máa kó níbi táyà níta, ohun kan tó máa ń ṣílẹ̀kùn fún ibi yẹn, lórúkọ Jésù, ọ̀run lé jìnnà, ọ̀run lé jìnnà. Ọ̀run tó máa ń fàyè gbà, ọ̀run lé jìnnà. Ní orúkọ Jésù, ọ̀run ṣí lọ́wọ́ iṣẹ́, ọ̀run ṣí lọ́wọ́ iṣẹ́, ọ̀run ṣí lọ́wọ́ iṣẹ́. Alẹ́ nípa ò ní rí ọ nípa. Ní orúkọ Jésù, abala ọ̀jẹ̀ ò ní rí abala ọ̀jẹ̀. Gbogbo tẹ́ ń gbàládùn àpẹkẹ ní pé kẹ kẹ dé pé kó jẹ́ tí yín láyé, ọ̀run kó gbélé yín lọ́wọ́, ọ̀run kó gbélé yín lọ́wọ́. Àdúrà kó gbà fún yín, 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 àdúrà kó gbà fún yín. Ibi àti bẹ́ẹ̀ tí mi ló yẹ kó gbà, àdúrà ní ń gbà. Ẹgbọ́ ẹ̀ bẹ́ẹ̀ ni àdúrà ló máa ń gbà. Lórúkọ Jésù, àdúrà kó gbà fún yín. Ọlọ́run ní ká béèrè, ó ní ẹ ké pè mí, ó ní èmi á dáhùn. Ọlọ́run sọ pé òun ní dáhùn. Ọ̀rọ̀ rẹ̀ sọ pé òun á dáhùn, òun á sì fi ohun tí a mọ̀, òun á sì fi hàn. Ó sọ pé òun á lóun á dáhùn, kò sóun ò ní dáhùn. Ó ní ẹgbọ́n sọ pé àwọn tó bá wá òun, ó ní wọ́n á rí òun, àwọn tó bá fi ọkàn wá òun. So now Ọlọ́run á sẹ́tò, òun á dáhùn, ẹ rí òun. So níbo ló wá kù sí? Yes, Ọlọ́run ti sọ mind yẹ. God have made known his mind to us that he will answer, that you will surely find him. So is he lying or is no, he's not lying. He's a faithful God. Ọlọ́run tó lótìtọ́, that is faithful to his word. Ó ní pé àwọn tó bá wá òun, àwọn tó bá kéèké òun á dá wọn lóhùn. Ó ní àwọn tó bá sì wá òun. Remember, there's a condition to it, that you seek him with all our heart, you shall find him. With a genuine heart, with a mind of belief and faith in you, that you will see him. Lórúkọ Jésù, ó yá kẹ́ rí Ọlọ́run. Gbogbo májẹ̀mú àfìyàjẹ ayé ẹni kó di asán o. Gbogbo májẹ̀mú àfìyàjẹ ayé ẹni kó bàjẹ́. Gbogbo májẹ̀mú ajẹ ayé ẹni níyà, lórúkọ Jésù, kó di asán lórí ọmọ yín, kó di asán nínú ọ̀nà yín, kó di asán lórí iṣẹ́ yín. Gbogbo májẹ̀mú adójútì ayé ẹni, lórúkọ Jésù, kó wọlẹ̀. Olúwa kó gbè é níjà. Ẹ rí ìyanu Ọlọ́run yìí. Ẹ lọ rí agbára Ọlọ́run. Ẹ lọ rí ìyanu Ọlọ́run níbi àdúrà lèèyàn náà rí. Ní orúkọ Jésù, lórí ohun gbogbo tẹ́ gba Ọlọ́run gbọ́ fún, ẹ lọ rí Ọlọ́run. Ẹ rí agbára Ọlọ́run.
Agbára Ọlọ́run tí máa ń túni sílẹ̀, tí máa ń mú ìtìjú ayé ẹni kúrò. Lórúkọ Jésù, kó pàdé ọ̀nà yín. Ọlọ́run Ísírẹ́lì kó gbè yín níjà. Ojú ò ní tì yín. Ní orúkọ Jésù, ẹ lọ ṣe rere. Ire ayọ̀ yín kó dé kankan. Ẹ ṣàmì dáadáa. Ire ayọ̀ yín kó dé kankan. Ire ayọ̀ tẹ́ ń dúró dè kó dé kankan. Ire ayọ̀ tẹ́ ń fa tẹ́ ń retí, lórúkọ Jésù, kó fara ní orúkọ bá yín kalẹ̀. Èṣù ní bà á jẹ́. Ọlọ́run tẹ́ gbẹ́kẹ̀lé láàárọ̀ yìí, ètò ẹ fi gbójú ẹ̀ sókè. Ó ní èmi ó gbójú mi sórí òkè wọn ni. Níbo ni ìrànlọ́wọ́ ti wá? Ó ní ìrànlọ́wọ́ tọwọ́ Ọlọ́run yìí wá. Ọba tó dá ọ̀run ayé. Lọ́wọ́ Ọlọ́run, lórúkọ Jésù, ẹ rí ìrànlọ́wọ́. Níbi tẹ́ ti ń wá, lórúkọ Jésù, tẹ́ fi tọ̀ wá, ẹ lọ rí ìrànlọ́wọ́. Níbi tẹ́ ti ń béèrè, ní orúkọ Jésù, ẹ lọ rí ìrànlọ́wọ́. Níbi tẹ́ ti ń wá kiri, lórúkọ Jésù, ẹ lọ rí ìrànlọ́wọ́. Ẹ lọ rí ìrànlọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run kó gbé níjà. Òkùnkùn kó kú òun ayé yẹn. Ìmọ́lẹ̀ kó tàn. Òkùnkùn kó sá lọ. Òkùnkùn kó sá lọ. Òkùnkùn kó sá lọ. Ìmọ́lẹ̀ kó tàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Gbogbo arìnrìn-àjò, gbogbo ẹni tó fẹ́ fly, lórúkọ ààbò Jésù dájú o. Lórúkọ Jésù, ààbò Jésù dájú lórí any plane. Ilé àbíkú sáyidì nìkàyà. Ààbò Jésù dájú lórí plane gbogbo. Ààbò Jésù dájú. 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 Jésù, ìmọ̀ òkùnkùn kó di asán ní gbogbo àwọn arìnrìn àjò. Ìmọ̀ òkùnkùn kó di asán. Orí yóò ní gbàbọ̀dè. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa tágbára wa. Àmín. Mi gbọ́. Àmín, àmín lórúkọ Jésù. Ní kíákíá, ẹgbẹ́ oúnjẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bóyá mi àti sọ nípa òyìn fẹ́, ṣùgbọ́n ẹni fẹ́ nára yín sọ pé Ọlọ́run, ah, ohun tí mò ń fẹ́ rí o, ohun tí mo fẹ́ kó ṣe máa yé tèmi rí o. Ẹ pé Jésù dáadáa. Ọlọ́run, bá mi yanjú ọ̀rọ̀ wọn yìí o. Ẹ kó lè fún àwọn èèyàn yìí. Dá wọn lóhùn níbi ààyè ńlá. Jésù, ṣe ayé àwọn èèyàn yìí lórí. Ẹ bì lọ́wọ́ Ọlọ́run yìí, lọ́wọ́ Ọlọ́run. Ọba tí àwọn àdúrà kó dá yín lóhùn. Ọba tí ń gbọ́ kó gbọ́. Ọba tí ń ṣe ìyanu kó ṣe ìyanu. Ojú òde tí bẹ́ẹ̀ ṣe bèrè kẹ́rì gbà bẹ́ẹ̀. Ọ̀run kó dá yín lóhùn. We activate the angels of the Lord to supply the blessing. We activate the angels of God. We speak to the atmosphere to yield to it. We speak to the heart of a king and the nation to yield to that blessing. Receive it and let the name of Jehovah God be glorified. Thank you, good God. In Jesus' name, our Lord, we can. Jẹ́ lè kí hallelujah. Jẹ́ lè kí hallelujah yẹn, kí hallelujah yẹn. Hallelujah. Kí hallelujah yẹn dáadáa o. Hallelujah. Kí hallelujah yẹn. Kí hallelujah yẹn. I praise be the Lord. Sọ fún pé praise be to him. Ẹ sọ fún pé praise be to him. Praise be to Jehovah God, my helper. Praise be to the one that answers prayers. Praise be to him. Say to him that praise be to him. Praise be to the one that say, "Call upon me," that he will answer. Say, praise be to him. Say, praise be to him. Praise be to the Lord. Praise be to the Lord. Hallelujah. Hallelujah. Thank you, good God. Yóò rí bẹ́ẹ̀. Ó tọ́lọ̀ múlẹ̀ ọlọ́wọ́ kó di mímọ̀. Kó farahàn kójú yín rí, kí ọwọ́ yín tẹ̀ ẹ́. Kí etí yín gbọ́. Kẹ́ ẹ ní ẹ̀rí lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìjáde láàárọ̀, kẹ́ jáde sọ́wọ́ eré o. Ẹnì jáde sọ́wọ́ ikú. Ààbò dájú kó Olúwa kó yọmí ẹ̀sán. Gbogbo ẹni tó wọ ọmọ kan lọ́wọ́ kó rántí. Kó Olúwa kó rántí kó ṣe é ní oore. Kó rántí kó ṣe é ní oore. Bẹ́ẹ̀ lásìrí Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Thank you for being here. See you later on in the morning by God's grace. Thank you for being here. Bye. Olúwa ṣe mí lóore o. Olúwa ṣe mí lóore o. Mi lè pa mọ́ra. Olúwa ṣe mí lóore o. Bàbá, Olúwa ṣe mí lóore o. Mi lè pa mọ́ra.